Ẹ wá ń pera ilé èèyàn wájú wa. Á dáa fún gbogbo yín. Tá a bá bá yín kẹsẹ̀ bọ́, ẹ sùn ẹkún. Kó wá sí tẹ́ ẹ lé wí kẹ́ ẹ pa mí pẹlẹbẹ. Ah, èmi ò dúró lórí tí n bá wà ní. Ẹni tí ọpọlọ rẹ bá kú nínú yín ló mọ̀ pé ah, wọ́n bínú ẹnìkan, tá ló ń bínú?
Ọ̀nà bínú.
Ẹni tẹ́ ẹ lẹ́ ń bínú gan mi rí.
Àbí ó dà.
Kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ tàwa. Èèyàn sọ̀rọ̀, ẹjọ́ àwọn èèyàn ṣe jálábòsí báyìí. Ẹjọ́ ọmọ múmi ní ọ̀kín ṣé kó kú ni?
Tó kó wá kú ni.
Ibẹ̀ láti lẹ́nìkan tó gbé síta ẹ ajá náà sì sọnù. Ká dáa fún yín. Ẹnìkan dájọ́ kú fún ó fọkọ̀ bọ̀ láti rí pé yóò kú bàbá yìí nítorí kó kúrò lọ́dọ̀ rẹ̀.
Kúkú lọ́dọ̀ ẹ.
Ṣé nǹkan lẹ́nu?
Ṣé ìkànnì wá nìyẹn?
Ẹ wá ní ọmọ sọ̀rọ̀.
Wọ́n á bórí social media bẹ̀rẹ̀ sí ní bọ̀ lásán sì sọnù.
Wọ́n yìí fi nǹkan rẹ̀ ròyìn yín láyé. Àbí ó ní kúkú tì lọ́wọ́, ó ní ìlàkí lọ́wọ́. Á ní kẹ́ yí padà. Àfi tẹ́ bá yí padà. Á ní ẹ má dé èèyàn mọ́lẹ̀ mọ́.
Ẹ má dé èèyàn mọ́lẹ̀ mọ́.
You bloody fool. Yóò bá ẹ̀kọ́ bá bá ẹ. Ìwọ àti tani?
Níwájú tani àti tani?
Ìwọ ọmọ Musin. Lọ́dún wo, nígbà wo sígbà wo?
Aago mélòó?
Ṣé rí ní tí àwọn RMQK yẹn ní tí wọ́n gbé wá, ìmọ̀ ni. Ṣé rí Súfì tó bá ya ọmọ àlè olórí ibú ní òtakò wọn.
Ojú ìtàkùn àwọn RMQK tó fi wá forí balẹ̀.
Súfì tó forí gbálẹ̀.
Tó forí balẹ̀.
Súfì tó fi ṣe bàbá rẹ̀ lẹ̀ tó jẹ́ pé oògùn ní gbó. Tó bá ń ṣiṣẹ́ gan, tó bá ń ṣiṣẹ́ dáadáa, wọ́n mọ̀ pé a máa ń sálámọ̀ sáwọn ẹ̀mí. Súfì máa ń sálámọ̀ sáwọn ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ó wà ní Tìjàníyà, ẹ lọ wo tíra dáadáa.
Ọlọ́wọ́ tí a dáadáa.
Ẹ̀yin ọmọ àwọn àfà tẹ́ ẹ̀ mọ́ sí náà dandan, iṣẹ́ tẹ́ gbé dání òye yín, iṣẹ́ bàbá yín òye yín.
Òye yín ni.
Tí nǹkan bá ti dé báyìí, ìmọ̀lẹ̀ yẹn fi yanjú ẹ̀, ọ̀rọ̀ yìí búkọ́ ẹ gbé yẹ̀wò. Ṣùgbọ́n ẹgbẹ́ mo ti sọ fún wa pé làákàrí tọ́lọ́ ń pín síta nísìn fún pàápàá fún àwọn ọ̀dọ́ kò pọ̀.
Àbá ìlébé tí lébé tí lọ́wọ́ wa ta sí orí àwọn ọ̀dọ́ nìṣe.
Ọlọ́kàn gẹ́lẹ́ ẹni.
Àwọn ọmọ ilé kékeré ọlọ́wọ́ mi ọdún náà.
Wọ́n bá ti wá gbọ́rọ̀ wọn ní ìjọ́wò.
Àdìjọ wọ̀ níṣẹ́.
Ẹ dákun sọmọ ní ẹ má kọ̀ǹdẹ́ẹ̀mù nǹkan tó tá lè ẹ wò kí ló dá mbẹ̀, kí ni ò dá mbẹ̀. N tí ò dá nínú tán gbé dání màá sọ fún yín sìn. N tí ò dá nínú ẹ̀, mo fẹ́ kí olórí wọn kó kọ́sọ̀ àwọn ọmọ tán jáde síta. Bí wọ́n bá sọ pé Abdulkadir Abudu kò bí ó kọ inú tí àwọn ẹ̀ ti rí yìí Kò correct.
Kò lẹ́ tí rí. Gbogbo.
Ẹ yọ kó mbẹ̀.
Ẹ lè yọ akúkú kúrò nínú àwọn orúkọ pé máa jáde kọjú mi, káwá ní kọjú kò ní kó máa jẹ́.
Ọlọ́run.
Bàtà yìí bàtà yìí kó máa jẹ́.
Gbogbo tá a bá gbé dání, tá a bá yọ Ọlọ́run kó mbẹ̀, ó ti di èṣù ti tẹ́wọ́ gbà nù.
Èso ní tẹ́wọ́ gbà nìyẹn láti di ẹkú.
Gbogbo agbára tí tọ́lọ́ bá ti yọ kó mbẹ̀. So ó kéré sìn tó dẹ̀ ni mo fi máa ń ṣàpèjúwe fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yàtọ̀ sí tẹnu nínú ẹni tọ́lọ́run kẹ́ la wà nílùú yìí, pàápàá nínú aláàfáà àti hẹ̀ àti hùn. Ọmọ tó bá yasa yóò kábùkù ni.
Yóò ká àbùkù ní o. Àwọn tó bá ya sa bá fẹ́ máa tẹ̀sán àbámẹ́lẹ̀. Ó fẹ́ fa sọ àbálàbà yá wa náà yóò kọ́ bàbá náà bùkù.
Yóò kábùkù ni.
Tí ó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn lọ́mọ Mùsùlùmí lòun lọ bèrè wò, lọ bèrè lọ́wọ́ bàbá rẹ̀.
Kọ́ bàbá rẹ̀.
Lọ́ba ní babaláyé bàbá rẹ̀ gbọ́dọ̀ mọ̀ mí.
Ó gbọ́dọ̀ mà.
1986, 87, mo fẹ́ ọmọ Mùsùlùmí Ṣùwébà, àbúrò Àlàdé Arómirẹ́. Mo fẹ́ tó kó sínú ilé mi. Bẹ́ẹ̀ ni Ṣùwébà.
Ló di ọmọ Mùsùlùmí kan lórí Yàtọ̀ fáwọn tí máa ń rántí ilé ní Mùsùlùmí fúnra ọlọ́wọ́ Mùsùlùmí.
Ọmọ Mùsùlùmí gan. Ọmọ ọdún mélòó ní ọdún 1986?
Ọdún mélòó ni wọ́n kọ́ pẹ̀lú ọmọ Mùsùlùmí tó fi ẹ̀ náà fún àtọ́lọ́wọ́ Mùsùlùmí fún yàn.
Tọ́wọ́ bá ti dáyé, wọ́n sì gé wọ́ rẹ ni.
Ó sẹ̀ dáwọ̀ rẹ ni. Ọgbà ní kó rẹ kó wọn lọ́wọ́ lọ́wọ́ kí làbúrò rẹ wá.
Tá a lọ máa pè níwájú ọmọ apààyàn dá bá sọ ọmọ yèyí ọmọ sòdókò.
Tàbí yà kó wa sọ́nà kan fún yáyá.
Wàkúnà náà sà á ti dèyàn gbà náà. Nígbà náà ni mo fi ṣe adviser Mushin Country Club.
Ọ̀fà.
Nígbà ayé àwọn bàbá mi kú dí bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò àjọ máa ń pàdé lóde ni. You bloody fool. Yóò bá ẹ̀kọ́ bàbá ẹ̀. Ìwọ àti tani?
Níwájú tani àti tani?
Ìwọ ọmọ Mushin lọ́dún wo, nígbà wo sígbà wo?
Aago mélòó sígbà wo? Àgbà ìwọ ẹgbẹ́ náà yọjú.
Bàbá wa lọ́mọ Òṣogbo ní ọ́, mo fẹ́ mọ Òṣogbo.
Ọ̀fà.
Ó bímọ mẹ́ta fún mi.
Dáadáa náà wọ́n tẹ́sí ẹ̀yọjú.
Náà mọ́tà sí yẹ̀tọ́ yẹjú.
Náà kò gbọ́ gbóná.
Bọ́ọ̀ bá lọ́mọ Ìbàdàn ní ọ́, mo fẹ́ ọmọ Ìbàdàn. Wọ́n kú wa yù.
Tani ọ́?
Ká sì dá dúró báwọn. Tá a bá tó ní ọba nílọrin ní ọ́.
Bàbá sì lọ ní ọ́. Ìlọrin ẹni ká mú.
Ó àwọn ẹni wọn dá nǹkan mọ̀.
Bàbá fẹ́ Ìlọrin sámúsámú.
Wọ́n bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìmọ̀, èmi dì náà máa sọ òdodo. Ẹ má máa gbogbo agbára yóò wù kẹ́ ẹ máa sọ pé àbí tẹ́ fẹ́ polongo, ẹ má dì náà Ọlọ́run.
Ẹ má yọ tọ́lọ́ sẹ́yìn.
Ní ẹlòmíì ò ní gbà ọ́. Ẹ̀mí ń bẹ lóòótọ́, ìmọ̀ sí ni. Kódà máa ẹ̀ láti yín díẹ̀ lẹ́yìn náà fi mọ̀ ẹ̀mí wà. Gbogbo tí Jésù fi yányán, àwọn tá a bá nídìí wọn à ń lo ẹ̀mí. Àfi ẹni tí ń bá tó bá ń lo ọkọ bàbá rẹ̀ tí ò ṣiṣẹ́ bàbá rẹ̀ lókun.
Tí ò ṣiṣẹ́ bàbá rẹ̀ lọ́kù.
Tó ṣe pé oògùn jíjó ní fi ń gbéra. Irú wọn ojú wọn sùn.
Yóò sùn.
Lọ́wọ́ òyìnlọ́tò làbá ní rẹ̀ dáadáa tó bá ní.
Ọ̀wọ́.
Ní tí wọ́n bá ń ṣe tó bá kù díẹ̀ káàtó, òun ni ẹ condemn. Ẹ má condemn ẹ̀mí àti àwọn ọ̀rọ̀ tó bá ń sọ tí ò da, òun ni ẹ condemn.
Àti wọn bá ń ṣe tó kú díẹ̀ káàtó ní ẹ̀kọ́ ní ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Òyìnlọ́tò làbá ní rè.
Ẹ má kọ̀ dẹ́mu gbogbo.
Ẹ máa gbọ́ nínú fúyọ́lọ́tò làbá ní kèfíyàtù sàlámù kàkàkà sàlámù sí lọ́yẹ́yá.
كيفية سلامه قدس الله سره.
Bí sẹ́wọ̀n kádì ṣe máa ń sálámà
على رجال الغيب.
Sí àwọn ẹ̀mí kọ̀rọ̀.
قدست أصحابهم كما ذكرها في البنية أيضا.
Àwọn ẹ̀mí kọ̀rọ̀ ni wọ́n ń ṣe àdúrà fún pé kọ́lọ̀ ń fọ ẹ̀mí wọn mọ́. Tó gẹ́gẹ́ bá ṣe kọ́, ó wà ní búníà tíra búníà yìí náà ń bẹ lọ́ọ̀ mi, mo máa ń kà fún yín dáadáa, ẹ máa wá gbọ́ yá.
السلام عليكم يا رجال الغيب.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin alágbára tẹ́ wà nípamọ́ tẹ́nìkan ò rí, àwọn ẹ̀mí nù, àsàlámù aláìkùm. Tàríkàtù kàdíríà ni mo ń kà fún yín.
Ọ̀rẹ́ bàbá kà fún àmì.
Ẹ lọ wò ó yá.
السلام عليكم يا أيها الأرواح المقدسة.
Àsàlámù aláìkùm, àlàáfíà fún ẹ̀yin ẹ̀mí mímọ́. Àbí kí níjà ìwà mùkátà sátẹ̀ mo ní nǹkan wà.
Ẹ̀mí tó máa.
Ẹ̀mí mímọ́, àsàlámù aláìkùm. Ìwọ kàdíríà kan wá jáde wá ní ẹ kíní kan ọ ìsara wọn ọkàn dẹ́mu tán bá ń ṣe tí ò dáa ni.
Tí ò dá tí wọ́n bá ṣe ọkọ̀ rẹ̀ sọ pé yóò dá o.
Bọ́ bá ti jẹ́ kàdíríà, ẹlẹ́mìí ni ọ́.
Ẹlẹ́mìí ni ọ́.
Bọ́ bá ti jẹ́ tìjàníà, ẹlẹ́mìí ni ọ́.
Ẹlẹ́mìí ni ọ́.
Àfi tọ́ bá kan jẹ lórúkọ tọ́ ṣe.
Tọ́ ọ̀mọ́ máa ní ẹ lókù. Ìbọn kan kéré jù òkun lọ́ fi tẹ lábẹ́nú.
Jẹ́ kó oògùn lọ́ fi ń tẹ lábẹ́nú.
Wọ́n sọ tiẹ̀.
Jésù bá lọ ń fanta àyájọ́ lọ ń pè.
Ìyá ló kù lọ fi wá kọ́ lọ́ bá kò sẹ́ni.
Irú yín náà wà bóyá.
يا نقبة.
Ẹ máa gbọ́ o, ìyá nukọ̀bá.
يا نجبة.
Ìyá nujaba, ẹ dákun.
يا نقبة.
Tani jẹ́ nukọ̀bá? Tani jẹ́ nujaba? Tani jẹ́ nukàbá?
Àwọn ẹ̀mí ni.
Àwọn ẹ̀mí ni.
Àwọn ẹ̀mí.
Nso yá hàwùtá dàlẹ́ àrídà.
يا أولاد الأرض.
Ẹ̀yin èèkàn tó fi ń kan ilẹ̀, ẹ̀yin ni èèkàn ilẹ̀.
Tilẹ̀ mọ́.
أولاد أربعة.
أي.
أولاد أربعة.
Òǹkà èèkàn mẹ́rin tó di ilé ayé mú, tó digun mẹ́rin ilẹ̀ mú, mo pè yín.
يا إمامان.
Ẹ̀yin ọ̀gá méjì.
يا قطب.
Ẹ̀yin ìyá ọlọ.
يا فرد.
Ìyá fáridù, ẹ̀yin tẹ́ dá dúró ní wóró kan, Ọlọ́run níjẹ́ báwọn.
يا أمناء.
Ẹ̀yin olùfọkànbalẹ̀, jẹ́ bí tẹ́ bá ti fọkàn sí ọ̀dọ̀ yín.
Àwọn ẹ̀kọ́ balẹ̀ kò sí wàhálà.
أغيثوني بجوزة.
Ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú agbára ìrànlọ́wọ́ tí ń bẹ lọ́wọ́ yín. Ẹ kún mi lọ́wọ́ pẹ̀lú kún lọ́wọ́ tí ń bẹ lọ́wọ́ yín. Nsọ nsọ nsọ.
وانظروني بنظرة.
Ẹ síjú owó ojú yín, ẹ sì wò mí. Ẹ bá ti síjú wò yàn, Ọlọ́run ti wò yàn náà nù.
وارحموني.
Ẹ ṣàánú mi.
وأسروا موادي.
Ẹ jẹ́ kí èròǹgbà mi ó wá sí ìmúṣẹ.
ومقصودي.
Àti èròǹgbà mi, èrò ọkàn mi.
وقوموا على قضاء حوائجي.
Ẹ dúró láti bí àwọn bùkátà mi.
عند نبينا محمد صلى الله عليه وسلم.
Nígbà tí n bá ti ń perí ànábì.
عليه وسلم.
Ẹ̀hẹ́n, tí àánú ìmọ̀ràn tó ń fún yín, ẹ má yọ̀tọ̀ ànábì kú mbẹ, ẹ má yọ̀tọ̀ Ọlọ́run kú mbẹ. Ànábì ju ẹ̀mí lọ.
Ó ju ẹ̀mí lọ.
Òun ló lórí ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe é nìsín, ànábì ló lórí ẹ̀mí. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe, ẹ̀yin lọ́hùn, ẹ sàṣàlátù.
Sàṣàlátù.
Ẹ̀mí tí wọ́n bá yàn fún yín, ẹ pè wọ́n.
Pè wọ́n.
Kò sáburú mbẹ. Ẹni bá láburú wà mbẹ tẹ́rí àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n ní àwọn gbé sẹ̀rí àdáni, sẹ̀rí àtẹ gbé dání ẹ̀, sẹ̀rí àkókò owó technologies. Ayé ti advice kọjá òṣì.
Ayé ti àkáǹtì kọjá òsì.
Ayé ti advance, òṣì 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 lẹ́sẹ̀. Àtàrí àjànàkú ni tó wà lẹ̀, kì í ṣe tàjà, kì í ṣe tọrọ ọ̀rọ̀ ọmọdé.
Kì í ṣe ọmọdé.
Ẹgbẹ̀rún òṣì kan kánú máa ń gbé yẹ̀yẹ́ bàbá rẹ̀. Ah, bí bàbá rẹ̀ bá ti kú, yóò mọ yẹ̀yẹ́.
Yóò máa yẹ̀yẹ́.
Bí bá ń bẹ láyé, yóò tó mọ yẹ̀yẹ́.
Yóò máa yàgbé ara.
Yóò mọ yàgbé ara. So àwọn nǹkan yẹn, ẹ bá mi wo làwọn mú akíbáàtù sóràtò olówà tí ò bá tó yẹ sóràtò rádù. Ọlọ́run náà fi rinlẹ̀ pé ẹ̀mí wà. Ọlọ́run tó dá ẹ̀mí ló sọ pé wà. Àkídà wa, àwa mùsùlùmí, mẹ́rin ló gbọ́dọ̀ jẹ́. A gbà pé ànábì wí, àwọn sọ̀hábà wí.
Ọ̀wé.
Ẹ̀hẹ́, ó di méjì abẹ́ẹ̀kọ́ wọn lára sùlù. Lẹ́yìn náà, ká mú tàwọn sàábé kú mbẹ́, ká pé tán tí Ọlọ́run bá sọ, Ọlọ́run wí, ànábì wí, ó di méjì. Lẹ́yìn náà, àwọn àfáà tó tẹ́ ń sìn ìdìmọ̀ ìlú làmẹ́ nínú wọn náà ni àwọn àyèmọ́tò làhárìbà tó tẹ́ ń sìn, àfáà ni wọ́n wọ́n isa ànábì. Àyẹ̀wò kí náà wí, kí náà mú wa. So máàmọ́là ó yàtọ̀ sí ẹ̀sìn. Kí là ń ṣe wọn látara tá à ń ṣe, a lè ṣe mistake, ká correct ara wa pé abala bíi o, mistake wà ń bẹ̀ o, kò tí kò jù débi pé social media yóò aṣọ ilé ayé di yẹ̀yẹ́. Àfáà ní mí náà, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò kí ó ní mọ́ríkàsì, mo fẹ́ràn wọn dáadáa, mo dẹ̀ láìkí mùdírù mọ́ríkàsì, mi kí ó ń bẹ̀. Mi ì lè torí pé mo nífẹ̀ẹ́ mùdírù mọ́ríkàsì kí n dá tọwọ́ mi nù. Àwọn nǹkan tó bá jọ parapọ̀ láàjọ máa rán. Mi ì lè torí pé mo jẹ́ àdàbí àbí mo jẹ́ sùmùrà kí n da àkíkọ̀ tó wà lọ́wọ́ mi kí n dànù.
Òjọ́.
Táàbí kúlọ́ gbọ́dọ̀ ní tó mú dání tó dì mú. Ṣùgbọ́n kí nìkan ní máa ń ṣẹlẹ̀ láyé sẹ́ni tó fa wàhálà àwọn RMQK yẹn, wọ́n ti rí pé wọ́n ń rí nǹkan jẹ.
Kókó àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ afáàtì tó wọ́n rí nǹkan jẹ.
Wọ́n sì rí pé ń dáa fún wọn.
Wọ́n fẹ́ ta fún àwọn tutù. Bí fàwárà náà nù.
Ní fa wàhálà nù.
Bí fàwárà nù. Ayé òsì fẹ́ yóò jẹun.
Ayé òsì fẹ́ kẹ́kẹ́.
Ayé òfẹ́ kọ́rọ̀ àbúrò ẹni.
Lẹ́yìn náà fi wá máa dọ́gbọ́n sí, ẹ máa pe àwọn ọmọ yín kí ọ̀rọ̀ tó máa sọ jáde síta, ọ̀rọ̀ tí ó máa tako Ọlọ́run, tí ó máa tako ànábì. Wọ́n ń pe kíní ẹni jásíbù tí bá ti ń gbé ẹnu bẹ́ẹ̀ bá ti ń gbé yìí, àwọn ọ̀rọ̀ tó tako àkídà.
Àwọn yẹn máa sọ jáde.
Tí nǹkan bá ti mọ níwọ̀n níwọ̀n, àwọn èèyàn máa gbàmú ká ní wọ́n ìtakò.
Kò sí.
Ṣé wọ́n ìtakò mùdírù mọ́ríkàsì?
Dáadáa.
Ọ̀tá tó ọ̀tá ẹni tó jẹ́ ọ̀tá jù nípa àwọn alákìídá yìí.
Ẹni tó jẹ́ tó ní ọ̀tá jù. Nípa alákìídá kàràbà ní ẹ.
Mùdírù mọ́ríkàsì.
Mùdírù mọ́ríkàsì ni. Mùdírù mọ́ríkàsì ni.
Ntí kálukú bá gbé dání kó dìfẹ́ǹdì ẹ̀.
Ó ti fẹ́ díẹ̀.
Tó ti yẹ ẹni bá wá já ọmọ ta, kéèyàn wá ẹni tó bá dédé sáìsì ẹ̀, kéèyàn fi ti lọ́rùn.
Sáìsì ẹ̀. Ẹni òfin ti lọ́rùn, kó ló tó kó ti lọ́rùn. Wọ́n lọ pé yọ sọ pé pẹ́pẹ́pẹ́ wà lẹ̀.
Nígbà tí social media ò bá sinmi, kálukú kọ̀ wọ ẹ̀mẹ̀
Kálukú ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ kó sọ. Bá ní social media ti títì.
Yàrá bá mi títì, you bloody fool. Mo wá sí tẹ́ ẹ lé wí kẹ́ ẹ pa mí pẹlẹbẹ. Ah, èmi ò dúró lórí tí n bá wà ní o.
Bẹ́ẹ̀ni.
Mo wá sí tẹ́ ẹ lé wí kẹ́ ẹ pa mí pẹlẹbẹ. Ah, èmi ò dúró lórí tí n bá wà ní o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí ó bá dà, gbogbo tí ó bá gbà.
Kò sì sí màmá lórí ẹ̀tọ́ mi kúwó bíwó lọ́la bẹ́ẹ̀ lókù.
Wọ́n tó sì fẹ́ jiyàn láyé tí mo ń wò yìí, ẹ ẹ̀ tí ì dáyé, ẹ tí ì dáyé tá a ti ní owó, tá a rí owó, tá a ti ń lo owó, tá a ti ń lo ọlá. Ẹni tí ọpọlọ rẹ̀ bá kú nínú yín ló mọ̀ pé ah, wọ́n bínú ẹnìkan, ta ló ń bínú?
Ọ̀nà bínú.
Ẹni tẹ́ ẹ náà ń bínú gan mi rí.
Àbí ó dà.
Kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ tàwa.
Wọ́n rà pé ọ̀dọ́ yìí ló ti jẹ́ kan.
Ọ̀dọ́ yìí ló ti jẹ́ nǹkan.
Láàrin ara yín nínú márùn-ún kẹjọ wà.
Nínú yàrá tẹ́jọ wà.
Nínú yàrá kẹjọ wà, tẹ́jọ wà, tẹ́jọ wà, wà yín ló jẹ́ kan. Afọ́jú ní máa olóòtú kan ní ìjọba afọ́jú.
Ẹ nígbà tẹ́ ẹ jáde, tẹ́ ẹ bá ṣèṣì jálu àárín wa, ẹ mọ̀ pé ẹni tá a bínú lẹ́kọ̀ọ́ yìí ò sí.
Sí.
Mi sọ fún yín, ẹ kọ́wọ́ ọmọ yín bọ́ sọ, ó yẹ kó dúró tì yín. Èèyàn sọ̀rọ̀, ẹ jọ, àwọn èèyàn ṣe jálábòsí báyìí. Ẹ jọ, ọmọ múmi-ní ọ̀kín ṣé kókú ni?
Tó kó wá kú ni.
Ara níyàn. Ó wá ké, ó ké rora.
Ó ké rora. Lọ́sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nínú yé orí kankan ṣe sí i.
Ibẹ̀ láti rẹ́ nìkan tó gbé síta, ẹ ajá náà sì sọnù. Ká dáa fún yín.
Ẹni kúrì. Ẹ̀rẹ́ ìtara ni ló wà lókè àti mọ́sàdí àdúrì. Ara mi bí ẹ̀rọ pẹ̀sà ló lè. Ẹ̀ sí láàánú rẹ̀ sí wà lórí kóòtù sáré wá bá dáná sí sọ̀rọ̀.
Ẹ wá jẹ báyìí, ẹ wá tún ajá náà sì sọnù. Ẹnìkan dájọ́ ọkú fún ó fọkọ̀ bọ̀ láti rí pé yóò kún bàbá yìí nítorí kókó lọ́dọ̀ rẹ̀.
Kókó lọ́dọ̀ ẹ̀.
Ṣé ìtàn lẹ́nu?
Ṣé ìtàn lẹ́nu nìyẹn?
Ẹ wá ní ọmọ sọ̀rọ̀.
Wọ́n á bórí social media bẹ̀rẹ̀ sí ní kébọ̀ lájá sì sọnù.
Wọ́n yìí fi nǹkan rẹ̀ ròyìn yín láyé àfi ó ní kúkú tì lọ́wọ́, ó ní ìlàkí lọ́wọ́, á ní kẹ́ yí padà.
Wọ́n ní òsì á ní ránkì bẹ lọ́wọ́ rẹ̀ yàwó láyọ̀ bẹ́ẹ̀ ni ìrọ́ lásán. Àbọ̀ onímọ̀ dáìka.
Ẹ ń tọrọ bára kiri náà ni. Bẹ́ẹ̀ rí àwọn mínísítà, bẹ́ẹ̀ rí àwọn kìnìkan, ẹ jẹun.
Àkọ́kọ́ lọ́wọ́ àwọn olórin ẹ̀ jẹun.
Ẹ lọ òde jẹyẹ lọ.
Ada.
Òde ni bẹ́ẹ̀ lọ òde kò tó ń jẹ.
Ó ní sálá sọ.
Ẹ wá ń pera ilé èèyàn wájú wa. Á dáa fún gbogbo yín.
Yóò fi láti fò.
Àfi tẹ bá yí padà. Àní ẹ má dé èèyàn mọ́lẹ̀ mọ́.
Ẹ má dé èèyàn mọ́lẹ̀ mọ́. Ẹ jẹ́ ní freedom.
Everybody ní freedom.
Ẹ̀sìá.
Ẹ má dé èèyàn mọ́lẹ̀ mọ́.
Kò
Ẹ má jẹ́ ká máa fi aburú ròyìn yín mọ́.
Kò dáa.
Ẹ má jẹ́ ká máa fi ìlàkí ròyìn yín mọ́.
Kò dáa.
Ẹni bá gbà yàn sílẹ̀ tó tú yàn lẹ̀, ẹ jẹ́ á kí.
Àti orí kan ọ̀hún, a ṣe sàdánkátà rẹ̀, a ṣe sàdánkátà rẹ̀, kò kú sí ní tọ̀hún.
Tàbá wá rí nǹkan tó kù díẹ̀ káàtó lọ́wọ́ rẹ̀, ká ṣe correction fún.
A ṣe correction ni.
Tí ò bá wá gbà tó bá ní agbẹnusọ̀hún, àtúnbẹ̀rẹ̀ ìjà náà.
A bẹ̀rẹ̀ ìjà náà. A ṣe correction ni, àti condemnation.
A ṣe condemnation.
Correction la ṣe.
Ẹ mú nǹkan báyìí, ẹ yọ kúrò, ẹ fi nǹkan báyìí kúrò. Tí ò bá wá gbà, ẹ̀hẹ́n. Èèyàn fi nǹkan nìyàn lára. Ọ̀rọ̀ tó bá ti gbọ́ ní social media kúrò ní ẹ̀mẹ́jà gbọ́.
Ee, kó bá ti jáde kó láì kó wá tó social media, ó fi láti kó ìtajà wọn di àmà.
Ọ̀rọ̀ NMKK wá ṣẹlẹ̀, ìwé ẹni tó wá jáde, ẹni ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ má ṣe pé láàyè, ẹ má ṣẹbọ.
Ẹ tó ní ìwà tí wọ́n ti wá.
Ẹ tẹ́ ẹ kẹ́sì wá sí fún.
Ìwọ́n tó yẹ kí wọ́n ti wá sí fún.
Ó yẹ kó pariwo ẹ̀ mọ́, kó máa lọ òde jẹ́jẹ́, kó máa lọ, kó máa bọ̀. Ṣí ọ.
Lórí tí òye rẹ̀ tó fẹ́ yóò yẹ.
Ẹ tí wọ́n ra dákẹ́ jẹ́jẹ́.
Ọ̀rọ̀ adákẹ́, wọ́n máa ń sọ fún àwọn àsopọ̀ síta ọdún ọmọdé kú.
Tá a bá bá yín kẹsẹ̀ bọ́, ẹ sun ẹkún. Náà pé àwa tiwa kò sí nǹkan kan tẹ́lẹ̀ bàjẹ́ náà, wọ́n kà tẹ̀lé pàdé wa lóde. Ẹ̀yin náà ní ẹni problem.
Wọ́n yọ kanu sí.
Àwa yìí lọ́gà ló sí.
Ah, ẹ lè dẹ̀ kanu sí ọ̀sì.
Ẹ̀yin ló máa dùn.
Ẹ̀yin ló máa dùn.
Ẹ ra kọ́wọ́ máa ń bọ́ sọ jẹ́jẹ́ kẹ́
Ẹni lé bàjẹ́ lára wa, iná lóyún.
máa sùn sí yín ládàá Ọ̀gbọ̀n.
Wọ́n máa sì pọ̀ lórí lè bàjẹ́ ní. Ìyá ọmọ yìí bọ̀ sọ.
Ìyẹn lábala bẹ̀yẹ. Kọ́lọ́ sàmẹ́ lọ yí padà.
Ẹ̀yin padà ẹ̀ jẹ́.
Tó ṣe jẹ́ nìyẹn.